Sólówó pè mí síre. Thou says the Lord, ask and it shall be given unto you. This is my prayer, Lord.
It's called Feeling the Vibes.
Ẹni tó bá fi mọ̀nà kò lè mọ̀nà láéláé. Lótìtọ́ ìwọ ṣálámọ̀ lọ́lọ́run o tí ń ràn ní lọ́wọ́. Mo mọ̀, mo gbà, ó yé mi o pé wọ́n lolùrànlọ́wọ́. Bàbá àmọ́ ṣá ó gbélé àwọn kan lọ́wọ́. Pé tán bá rí mi bí mi ò bá rí wọn, àbílà mi kò níyà. Yorùbá tí mo bọ́lá yóò ṣe rí ni wọ́n ṣe pòwe pé àjùmọ̀bí ó kan tàánú ẹni olúrán ló ṣe ní lóore. Ni mo ṣe wò ó pé mo nílò divine connection. Láì sísopọ̀ àtọ̀run wá kó sóhun mo mà lè dá ṣe. Yára connect mi mẹ́nìkan táyọ̀ mi nínú òṣì yìí, táyọ̀ mi nínú ẹ̀kọ́ yìí. Bàbá connect mi ká lè rìn pàdé ara wa. Wá gbé mi ga, Ọlọ́run àwọn tó ti ga, àwọn tó ti ga. Gbé mi ga, ibi gíga láyé mi gbé mi ga. Aláàánú tí ó fà mí gòkè kó wá mi rí. Ibi gíga tí bàbá mi ò dé, tí màmá mi ò lè dé láyé. Fàánú wá mi rí, Ọlọ́run mú mi débẹ̀, mo tọrọ. Divine connection ni mo fẹ́, Èdùmàrè mú mi lọ síwájú. Ìwọ tó mú Sọ́ọ̀lù pàdé wòlíì Sámúẹ́lì, àgùntàn bàbá ẹ̀ ló sọnù ló ń wá kiri. Ó ń béèrè pé ǹjẹ́ òun yóò rí. Sámúẹ́lì wí fún pé àgùntàn tó ń wá ti délé. Ó ní Olúwa ní kí wí fún ọ pé wọ́n ni yóò jọba lórí Ísírẹ́lì. Abẹ́ òrí bí àgùntàn lọ́lọ́run lò láti mú Sámúẹ́lì àti Sọ́ọ̀lù pàdé. Ó ṣe tí obìnrin oníṣu ẹ̀jẹ̀ nínú Bíbélì ó lọ́jọ́ yẹn. Ẹni tí ojú rẹ̀ ti rí púpọ̀ lọ́dọ̀ àwọn oníṣègùn gbogbo, lọ́kàn tó rí ọ, ó fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀. Ìsun ẹ̀jẹ̀ ọjọ́ pípẹ́ lọ́gán ló dá. Bàbá connect mi máa wọ́n tí ó gbé mi já gbangba. Wá gbé mi ga, Ọlọ́run àwọn tó ti ga. Mo fẹ́ ni mo bèrè. Wá gbé mi ga, ibi gíga láyé mi gbé mi ga. Lọ sí next level. Aláàánú tí ó fà mí gòkè kó wá mi rí. Ibi gíga tí bàbá mi ò dé, tí màmá mi ò lè dé láyé. Ibi rere. Fàánú wá mi rí, Ọlọ́run mú mi débẹ̀, mo tọrọ. Divine connection ni mo fẹ́, Èdùmàrè mú mi lọ síwájú. Ẹni tó lọ́rùn ràn lọ́wọ́ kò sẹ́ni tó máa ràn án lọ́wọ́. Dìde fún ìrànlọ́wọ́ mi, ọba òkè gbé mi já gbangba. Ẹni tó máa ràn mí lọ́wọ́, ọba òkè bá mi ràn án lọ́wọ́. Olùrànlọ́wọ́ ni mo fẹ́, kì í ṣàbáníkàánú. Somi pọ̀ máwọn ènìyàn ńlá o tí yóò gbẹrù mi lórí. Àwọn tó máa ṣe láì wo tiwa mi, àwọn tó máa ṣe láì wo bí tí mo ti jáde wá. Ẹ̀rí àwọn ènìyàn mímọ́ ń fi mí lọ́kàn balẹ̀ pé ó máa lè ṣe jù bẹ́ẹ̀ lọ o fún mi. Ó máa lè ṣe jù bẹ́ẹ̀ lọ o fún mi. Ìwọ tí ó so agbọ́ tí ọba papọ̀ mọ́ Jósẹ́fù, ó máa lè ṣe jù bẹ́ẹ̀ lọ o fún mi. Ìwọ ló mú Lámánì ìpàdé wòlíì Èlíṣà lọ́jọ́sí. Ó máa lè ṣe jù bẹ́ẹ̀ lọ o fún mi. Ó lè ṣe mo mọ̀ yẹn dájúdájú. Ó máa lè ṣe jù bẹ́ẹ̀ lọ o fún mi. You have positioned some people from heaven for me o. Ó máa lè ṣe jù bẹ́ẹ̀ lọ o fún mi. To make the journey of my life so smooth. Na, na, na. Ó máa lè ṣe jù bẹ́ẹ̀ lọ o fún mi. My father connect me from heaven. Máa olóore. Ó máa lè ṣe jù bẹ́ẹ̀ lọ o fún mi. Bàbá tìrò èyí ládùúrà mi sólówó pè mí sí rẹ̀. Ó máa.
Lè ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi. Mo máa lè ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi. Bàbá dàbà tìrò èyí ládùúrà mi sọlọ́mọ pè mí sí.